Aláròye máa wí o.
Àwọn èèyàn Tinubu kò bá Peter Obi pọ̀, wọ́n ló fẹ́ẹ́ fi tipátipá gbàjọba Nàìjíríà, àwọn ọlọ́pàá lè mú un pé kó wàá sọ tẹnu ẹ̀. Ọkàn ààrẹ orílẹ̀-èdè wa Bọ́lá Ahmed Tinubu kò balẹ̀ rárá, àmọ́ tiẹ̀ tún kéré lọ́dọ̀ tàwọn ọmọlẹ́yìn ẹ̀. Ìbẹ̀rùbojo ló mú àwọn ní tiwọn, nítorí kò sẹ́nìkan tó lè sọ nínú wọn ibi tí dùgbẹ̀dùgbẹ̀ tó ń fì lókè yìí máa já sí. Àwọn kan ni wọ́n ń ṣètò ìwọ́de, ìwọ́de náà yóò sì le gẹ́gẹ́ bí wọ́n ti wí. Láàrin ọjọ́ 1 sí ọjọ́ 10 oṣù kẹjọ tó ń bọ̀ yìí ni wọ́n fẹ́ẹ́ fi ṣe é. Wọ́n ní kò sẹ́ni tó lè dá àwọn dúró torí ọ̀dọ́ làwọn, àwọn ọmọdé, àwọn yóò sì bo gbogbo Nàìjíríà dàrú. Àwọn ò ní í jẹ́ kí ẹnikẹ́ni dí àwọn lọ́wọ́ láàrin ọjọ́ 10 náà. Ó sì dá àwọn lójú pé gbẹ̀gẹ́dẹ́ yóò gbiná. Orúkọ tí wọ́n ń pe ìwọ́de ńlá tí wọ́n láwọn fẹ́ ṣe yìí ni End Bad Government, èyí tó túmọ̀ sí ẹ fòpin síjọba burúkú. Ìjọba Tinubu yìí ni wọ́n ń pè níjọba burúkú yẹn. Ohun tí wọ́n sì ń wí ni pé kí àwọn ọ̀dọ́ náà gba ara wọn jọ kí wọ́n sì fòpin síjọba náà kíákíá. Bóyá kí wọ́n lé Tinubu lọ ní o, bóyá kí wọ́n pààrọ̀ ìjọba ẹ̀ ní, kò sẹ́ni tó mọ ohun táwọn ọ̀dọ́ náà fẹ́ ṣe. Ohun méjì ló ń bá Tinubu àtàwọn tí wọ́n jọ ń ṣèjọba rẹ̀ lẹ́rù báyìí lórí ọ̀rọ̀ yìí. Àkọ́kọ́ ni pé ọ̀rọ̀ tí àwọn tí wọ́n ń ṣètò yìí ń sọ pé ìjọba yìí kò dára, ebi ń pa aráàlú, ìyàn ń jà, wàhálà gidi ni ìjọba yìí kó àwọn èèyàn sí, bẹ́ẹ̀ ni ìjọba yìí kò sọ ọ̀nà àbáyọ fáwọn. Èyí tó sì ń bí àwọn nínú jù ni pé àwọn Tinubu àtàwọn èèyàn rẹ̀ yìí ń gbádùn ní tiwọn. Òótọ́ ọ̀rọ̀ àti bí nǹkan ti rí lọ́wọ́lọ́wọ́ yìí ni. Àwọn Tinubu wá mọ̀ pé tó bá jẹ́ irú ìkéde yìí làwọn ọ̀dọ́ tí wọ́n ń pariwo yìí gbé dìde, ọ̀pọ̀lọpọ̀ aráàlú tí ebi ń pa ni yóò tẹ̀lé wọn. Ọ̀rọ̀ náà yóò sì di ariwo ńlá tí ẹnikẹ́ni kò ní lè sọ ohun tí yóò tìdí rẹ̀ yọ. Ìbẹ̀rù kejì ni pé irú wàhálà yìí ti ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Kenya láìpẹ́ yìí, tó jẹ́ pé díẹ̀ ló kù kí ààrẹ wọn níbẹ̀ bá ìṣẹ̀lẹ̀ náà lọ. Ọ̀pọ̀ èèyàn ló kú, bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ náà lé àwọn aṣòfin jáde nílé ìgbìmọ̀. Eré burúkú lẹ́sẹ̀ olè. Ọjọ́ tí kò dáa fáwọn aṣòfin wọn níbẹ̀ ni. Gbogbo àgbáyé lọ̀rọ̀ náà kárí tí wọ́n sì ń pariwo pé ìjọba burúkú ló wà ní Kenya. Àwọn tí wọ́n ń ṣèjọba kò fẹ́ kí irú eléyìí ṣẹlẹ̀ ní Nàìjíríà rárá, nítorí wọ́n mọ̀ pé orílẹ̀-èdè ẹlẹgẹ́ gbáà ní tiwa. Ìbẹ̀rù kẹta sì ni ohun tó ṣẹlẹ̀ níbi ìwọ́de EndSARS ti ọdún 2020, níbi tí àwọn ọ̀dọ́ ti jáde tí wọ́n sì kọ̀ tí wọn kò kúrò ní Lẹ́kì àti àwọn agbègbè tí wọ́n wà fún bí ọjọ́ mẹ́ta mẹ́rin. Ọ̀rọ̀ náà ṣe é yanjú díẹ̀ nítorí pé ìjọba Buhari ìgbà náà lo àwọn sọ́jà láti lé àwọn ọmọ náà lọ. Àmọ́ síbẹ̀ ariwo ọ̀rọ̀ yìí kò tán, nítorí àwọn sọ́jà yìí pa nínú àwọn ọmọ tó ṣèwọ́de náà, bẹ́ẹ̀ làwọn ọlọ́pàá kó àwọn míì lọ. Kò sí orílẹ̀-èdè àgbáyé tí wọn kò ti bínú sí ìwà burúkú àti ìwà ìkà tí ìjọba yìí hù, pé wọ́n dẹ àwọn sọ́jà sí àwọn ọ̀dọ́ tí wọ́n fi ẹ̀hónú hàn. Pẹ̀lú ẹ̀ náà, ohun tó bàjẹ́ káàkiri kò ṣeé sọ. Àwọn Tinubu, nítorí pé àwọn kì í ṣe sọ́jà, mọ̀ pé irú ìwọ́de EndSARS yìí kò tún gbọ́dọ̀ wáyé lásìkò yìí rárá, nítorí kì í ṣe sọ́jà tó mójú àwọn ológun dáadáa lòun. Àwọn sọ́jà sì lè fi ọ̀rọ̀ náà kẹ́wọ́ bí wọ́n bá pè wọ́n sí i kí wọ́n gbàjọba òun fúnra wọn. Ìbẹ̀rù ńlá ni. Àmọ́ èyí tó ń kó Tinubu àtàwọn ọmọ ẹ̀ lọ́kàn sókè jù nínú gbogbo ẹ̀ ní ti pé wọn kò mọ àwọn tí wọ́n ṣètò yìí gan-an. Wọn ò mọ àwọn tó wà nídìí ẹ̀ tó ń darí ẹ̀ rárá. Bó bá ṣe pé wọ́n mọ̀ wọ́n ni, wọn ìbá ti wá ọ̀nà láti pa wọ́n lẹ́nu mọ́ tàbí bá wọn sọ̀rọ̀. Bí kò bá sì ṣeé ṣe, wọn ìbá ti wá ọ̀nà láti fọlọ́pàá mú wọn. Ṣùgbọ́n wọn kò mọ̀ wọ́n, wọn kò sì lè sọ pé báyìí làwọn èèyàn náà ṣe ń ṣètò wọn. Ìbẹ̀rù ńlá ni, nítorí bó ṣe bẹ̀rẹ̀ ní Kenya náà rèé, bí wọ́n ṣe ṣe EndSARS náà rèé, tó jẹ́ orí ayélujára, lórí Facebook, lórí WhatsApp àti àwọn ọ̀nà míì làwọn ọ̀dọ́ yìí ń gbà ń bá ara wọn sọ̀rọ̀ tí wọ́n sì ń ṣètò ìpolongo náà títí tó fi di ńlá. Eléyìí náà ti wá ń lọ bẹ́ẹ̀ nítorí àwọn èèyàn ti mọ̀ pé ìwọ́de yóò wà, ọ̀pọ̀ ló sì ti ń sọ pé àwọn máa kópa nínú ẹ̀ bí wọ́n fẹ́, bíjọba kọ̀, Kódà kí wọ́n gbé máṣíńgọ́ọ̀mù jáde, ojoojúmọ́ lèrò ń pọ̀ lẹ́yìn kinní náà. Ó sì jọ pé ọ̀rọ̀ náà fẹ́ẹ́ bọ́ mọ́ ìjọba lọ́wọ́ pẹ̀lú bí wọ́n ṣe ń sá kolobákolobà kiri tó. Kì í ṣe pé àwọn náà káwọ́ gbéra o. Bí èèyàn bá sì mọ àwọn tí wọ́n wà nínú All Progressives Congress (APC), pàápàá àwọn tí wọ́n ń bá Tinubu ṣiṣẹ́, yóò mọ̀ pé irú ọ̀rọ̀ báyìí kì í bá wọn lágbo. Àwọn náà mọ oríṣiríṣiì ọ̀nà láti sọ irọ́ di òótọ́ àti láti da omi tútù sí iná tí ẹnikẹ́ni bá dá. Àwọn náà ti gbé ọ̀pọ̀ ẹgbẹ́ ayédèrú, ọ̀pọ̀ ẹgbẹ́ tí kò lórúkọ nílẹ̀ Haúsá, nílẹ̀ Ibo jáde. Ohun tí àwọn ẹgbẹ́ kéékèèké yìí ń pariwo náà ni pé àwọn kò ní í ṣèwọ́de, gbogbo ilẹ̀ Haúsá làwọn kò ti ní í ṣe ìwọ́de kankan, kí wọ́n fi Tinubu sílẹ̀. Àwọn míín yóò jáde pé àwọn wà lẹ́yìn Tinubu digbídigbí, nǹkan kan kò gbọ́dọ̀ ṣe é. Bí àwọn ẹgbẹ́ sàkámọ̀jẹ yìí ti ń jáde nílẹ̀ Ibo, bẹ́ẹ̀ náà ni wọ́n ń jáde nílẹ̀ Haúsá, tí ilẹ̀ Yorùbá kò sì lóǹkà rárá. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n mọ̀ pé ayédèrú ẹgbẹ́ ni gbogbo wọn, pé kò sí ẹgbẹ́ kan níbì kan, àti pé ó lè jẹ́ ẹnìkan ló dẹ́ra ẹ̀ mọ́ inú yàrá tàbí àwọn kan tí wọ́n kó owó táṣẹ́rẹ́ fún láti fi pe àwọn oníròyìn ni wọ́n wà nídìí ọ̀rọ̀ náà. Ọ̀pọ̀ ló mọ̀ pé irọ́ tó ń purọ́ fúnrọ́ ni. Ohun tó sì da ọ̀rọ̀ náà rú mọ́ wọn lójú ni pé àwọn ẹgbẹ́ pàtàkì bíi ẹgbẹ́ Arewa, Ohanaeze tàbí àwọn Afẹ́nifẹ́re kò sọ ọ̀rọ̀ gidi kan pàtó lórí ọ̀rọ̀ náà. Wọn kò dá sí i dáadáa tó, wọn kò kìlọ̀ fáwọn ọmọ náà pé wọn ò gbọ́dọ̀ jáde. Èyí tó túmọ̀ sí pé àwọn èèyàn náà fẹ́ kí àwọn ọ̀dọ́ yìí ṣe ohun tí wọ́n fẹ́ ṣe. Nígbà tí àwọn ọmọlẹ́yìn Tinubu rí ibi tí iná ọ̀rọ̀ náà ń jó lọ, nígbà náà ni wọ́n yí ìlù àti orin ọ̀rọ̀ wọn padà. Wọ́n ní Peter Obi àti àwọn ọmọ Ìgbò ni wọ́n wà nídìí ọ̀rọ̀ náà. Ẹni tó sọ ọ̀rọ̀ náà kì í ṣe ẹni tí yóò sọ̀rọ̀ téèyàn kò ní gbọ́ ohùn rẹ̀. Báyọ̀ Ọ̀nànúgà, olùdámọ̀ràn àgbà lórí ọ̀rọ̀ ìkéde fún Tinubu ni. Láti Àbújá ló ti jùkù ọ̀rọ̀. Ó ní àwọn ẹgbẹ́ Labour àti Peter Obi pẹ̀lú àwọn ọmọ Ìgbò tó ń tẹ̀lé ni wọ́n wà nídìí ọ̀rọ̀ náà. Wọ́n fẹ́ fi tipátipá gbàjọba lọ́wọ́ Tinubu. Wọ́n fẹ́ kí àwọn sọ́jà gbàjọba lọ́wọ́ ẹ̀. Wọ́n fẹ́ dojú ìjọba rẹ̀ bolẹ̀. Bẹ́ẹ̀ ni ìwà tí wọ́n ń hù náà sì lòdì sófin. Ìwà ìdìtẹ̀gbàjọba ni, ó sì lè rán wọn lẹ́wọ̀n ọlọ́jọ́ gbọọrọ. Àwọn èèyàn kan mọ̀ pé ìbẹ̀rùbojo àti ìhàlẹ̀ ló mú irú ọ̀rọ̀ yìí jáde, ṣùgbọ́n àwọn míín kò mọ̀. Ohun tí Ọ̀nànúgà tó sọ̀rọ̀ yìí sì fẹ́ náà nìyí. Kì í ṣe pé Ọ̀nànúgà rí ẹ̀rí kan mú jáde o. Kì í ṣe pé ó sọ ibi tí àwọn èèyàn náà ti pàdé tàbí pé ó rí fọ́tò wọn. Bí Lai Muhammed ti ń ṣe nígbà ayé ẹ̀ nílé ìjọba náà ni Ọ̀nànúgà ṣe. Ìyẹn lọ̀rọ̀ náà ṣe bí àwọn ẹgbẹ́ Labour nínú. Wọ́n ní ẹgbẹ́ tàwọn àti olùdíje tàwọn kò mọ kinní kan nínú ọ̀rọ̀ ìwọ́de. Tinubu ni kó mọ bó ṣe máa rí àwọn aráàlú bá sọ̀rọ̀ tó máa fi ìjọba rẹ̀ tù wọ́n lójú, tí wọn yóò sì lè sinmi irú ìwọ́de táwọn èèyàn náà fẹ́ ṣe. Wọ́n ní bí iyọ̀ kò bá dùn bẹ́ẹ̀ kí wọ́n má fìkanra mọ́ ewé, àti pé kí Tinubu yẹra fún irú àwọn bíi Báyọ̀ Ọ̀nànúgà nítorí wọn yóò padà ba ìjọba rẹ̀ jẹ́ ni. Peter Obi náà jáde, ó lóun kò mọ kinní kan, àti pé ọ̀nà láti fi ọlọ́pàá mú òun jù sáhàámọ́ ní Tinubu àtàwọn ọmọlẹ́yìn rẹ̀ ń ṣán. Ọ̀nànúgà dárúkọ Pat Utomi, pòfẹ́sọ̀ ńlá kan báyìí, ìyẹn náà ní kàntankàntan ni ọkùnrin náà ń sọ. Lọ́rọ̀ kan, ìjọba Tinubu kò tí ì mọ àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, ṣùgbọ́n wọ́n ti fi kinní náà kó bá Peter Obi nítorí ọ̀pọ̀ olóṣèlú àtàwọn tí kò mọ ìdí ọ̀rọ̀ yìí ni wọ́n ti fẹ́ sọ ìjà náà di ti Ìgbò àti ti Yorùbá. Wọ́n ní àwọn ọmọ Ìgbò ló fẹ́ lé Tinubu lọ. Bẹ́ẹ̀ làwọn míín sọ pé kí ìjọba tètè mú Peter Obi pamọ́ kí òun àtàwọn èèyàn rẹ̀ má ráàyè ṣe ìwọ́de kankan. Àmọ́ ọkùnrin mínísítà kan láyé àwọn Buhari tó lọ, Solomon Dalung, ní bí Tinubu kò bá yẹra fún Ọ̀nànúgà yìí yóò ba ìjọba rẹ̀ jẹ́ ju báyìí lọ o. Ó ní kò sí ohun tó burú bí ìyà bá ń jẹ àwọn ọmọ Nàìjíríà bí wọ́n bá fẹ́ fi ẹ̀hónú wọn hàn. Ohun tó sì yẹ ìjọba láti ṣe ni kó wádìí ohun tó ń dùn wọ́n kó sì yanjú ọ̀rọ̀ tó wà níbẹ̀. Sẹ́nitọ̀ kan láti ilẹ̀ Haúsá, Shehu Sani, ní kí olórí ilé ìgbìmọ̀ asòfin Godswill Akpabio àti àwọn asòfin rẹ̀ má gba ọ̀nà ìgboro Àbújá kọjá lọ́jọ́ ìwọ́de o, torí tí wọ́n bá gbá a mú wọn yóò fi eyín dá bátànì sí i lára. Bẹ́ẹ̀ ni Sheikh Gumi náà sọ̀rọ̀ tó ní kí aṣáájú ẹ̀sìn Ìsìláàmù kankan nílẹ̀ Haúsá má ní òun gbèjà Tinubu o, Ohun tí ìjọba rẹ̀ fọwọ́ ara wọn fà sọ́rùn ara rẹ̀ kí wọ́n jẹ́ kó rí i. Àwọn tí wọ́n fẹ́ ṣèwọ́de kò dúró, ojoojúmọ́ ni wọ́n ń dáná ọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ làwọn ọmọ Tinubu náà kò káwọ́ gbéra, wọ́n ń fẹ́ paná ọ̀rọ̀ náà mọ́lẹ̀ pátápátá. Kò tí ì wá sẹ́ni tó mọ ẹni tí yóò kápá ẹnì kejì nínú wọn.